Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe é ṣe dáadáa ni mo bá yín. Gbogbo ẹ̀yin wèrè tẹ máa ń pariwo pé Yínká dalé yín rú, orí yín ti burú. Èmi ló yẹ kẹ́ wá kọ́kọ́ tákù. Àwọn obìnrin tí wọ́n ń ṣèdí, tí wọ́n ń ṣọyàn, kí ni motive behind ìdí àti ọyàn tí wọ́n ń ṣe? Kì í ṣe pé bí wọ́n fi ń wókò ni, àbẹ́yàn akọ̀dédé lọ ṣèdí, lọ ṣọyàn, kò ń ṣe business ló fẹ́ fi ṣe. Àwa wí táwọn náà fẹ́ fi beautify ara wọn. Àwọn ọmọ tó máa dídì wọ spaghetti tí wọn ò ní wọ bra, kí ni motive tó fi ń wọ bẹ́ẹ̀? Ṣé nítorí tèmi náà ṣe wọ̀? Torí kókó àrùn àwọn ọkọ yín lè le ni. Àwọn ọmọ tó máa wọ ṣòkòtò àbí pátá, tẹ máa rí tó máa jẹ́ see through, tẹ máa rí pátá wọn tó máa dúró síbi ìbàdí wọn, tẹ máa rí tó máa pín fùrọ̀ wọn sí méjì, tílẹ̀kẹ́ wọn máa dúró tété, ṣé ọkọ yín máa rí yẹn, okó ẹ̀ ò ní lé? Ọkùnrin tó bá rí yẹn tó kó ẹ̀ ò bá lé, ó ti ṣorí burúkú, okó yẹn ti lọ sí lédè. Ṣé mi ni mò ń ba ilé yín jẹ́? Àwọn ọmọ tó ń wọ spaghetti tí wọn ò ní wọ bra, tí ọyàn wọn máa point, ẹ máa rí kókó ọyàn wọn tó gbé sókè. Àwọn ẹ bèrè, àwọn yẹn ò ní motive. Kò ń ṣe pé wọ́n fẹ́ wọ́n fi, kò ń ṣe seduction yẹn, kò ń pé wọ́n fi ń seduce ni. Àwọn tí wọ́n tẹ máa rí ìfùrọ̀ wọn báyìí, tó jẹ́ pé wọ́n wá wọ kínní, àbí ẹni tó múra tó ṣí gbogbo, tí ìdajì ọmú ẹ̀ wà ń ta, tí ìdajì fùrọ̀ ẹ̀ wà ń ta, tí gbogbo bèbè tó lò wà ń ta, kí ló fẹ́ fi ṣe? Ṣé èmi, ṣé obìnrin ẹgbẹ́ ẹ̀ ló fẹ́ fi attract ni àbọ́kùnrin? Ọkùnrin tó bá fi attract, ọkọ yín lè wà ń bẹ̀, bàbá yín lè wà ń bẹ̀ bẹ̀. Àwọn tí wọ́n ń ṣe yẹn tó yẹ kẹ́ ẹ kọ́kọ́ tákù ẹ̀ tákù wọn, èmi lẹ fẹ́ wá tákù. Àbí ẹni tó bọ́ta láàrin èrò, tó mọ̀ pé òun ò tí ì má rí, tó dẹ̀ mọ̀ pé òun máa rí ọkùnrin máa rí òun, tó wá wọ spaghetti top tí ò wọ bra, kí ló fẹ́ fi ṣe? Ó ń polówó ni, ẹ wá ra mò ń tà, ó ń polówó ọjà ni. Àbẹ́ni tó kọ̀ wọ jacket tí ò wọ bra, tí jacket ẹ̀ dúró sórí ọmú ẹ̀, ó ń polówó ọjà ni. Ìyẹn ò sínú pé èèyàn fi ń beauty. Ó ń polówó ọjà ni pé nǹkan tí mo ní lórí igbá rẹ̀. Àwọn ọkọ dẹ̀ ló máa ra ọjà ẹ̀. Lára àwọn tó máa ra ọjà ẹ̀, bóyá ó lè já wọn tó wá ń wo Yínká TNT wọn, irú àwọn ọmọ yẹn, wọ́n máa ń fi wọ́n experiment ni. Mo ti sọ fún yín pé àwọn experiment kan wà tí wọ́n lè carry out lára àwọn ọmọ jáwé, lára àwọn ọmọ jáwé, àwọn ọmọ kóskórí ora. Àwọn experiment kan wà tí wọ́n lè carry out lórí wọn tí wọ́n lè carry out lára ìyàwó ilé. Irú àwọn ọmọ tó máa ń wọ spaghetti tí wọn ò kí ń wọ bra, tọyàn wọn máa tẹ, tá ọyàn wọn máa point síta, àwọn ọmọ experiment ni, àwọn ọmọ tó fi ń experiment ni. Irú àwọn ọmọ tó máa wọ pátá, tẹ́ ẹ máa rí pé pátá wọn pín sí, ó pín fùrọ̀ wọn sí méjì, ó wá wà níbi orí wọn, ẹ rí ìlẹ̀kẹ̀ wọn, àwọn ọmọ tó fi ń experiment nìyẹn. Àwọn yẹn náà máa fi experiment. Àwọn ọmọ tí wọ́n fi tó fi jẹ́ kí àwọn ọmọ tó fi renew oko ni. Àwọn yẹn ò yẹ fún àwọn. Ẹ rí pé ọkùnrin ò ní ever fẹ́ wọn sílé. Àwọn ọmọ tó fi ń renew oko ni. Irú àwọn ọmọ tó máa ṣí ikùn ńlẹ̀, tẹ máa rí àlùbáríkà ara wọn, àwọn ọmọ tó fi ń renew oko ni. Torí ìwọ obìnrin tó ń rìn títì tó ṣíkùn lẹ̀, ìwọ obìnrin tó ń rìn títì tó wọ bra, tó tí ọyàn ẹ point, ó fẹ́ òun tajà ni, ìwọ náà mọ nǹkan tó ń wá. Ẹni pé irú àwọn obìnrin yẹn, wọn ò ní wọ braless lọ sọ́dọ̀ oní mechanic, wọn ò ní sábà wọ lọ sọ́dọ̀ single man. Ọ̀dọ̀ married men tó ti ní owó lọ́wọ́, tó máa lè ra mọ́tò fún wọn, tó máa lè gbalé fún wọn náà máa ń lọ. Wọn ò ní lọ sọ́dọ̀ 30 days make a pay. Àwọn náà mọ. Ok, irú àwọn ọmọ yẹn, kí lẹ fẹ́ ṣe fún yẹn? Àwọn tó máa wọ, tó máa mú àlùbáríkà fùrọ̀ wọn tó máa ṣí síta, tó máa mú ọyàn tó yẹ kó bò tó máa ṣí síta, tó máa mú ìlẹ̀kẹ̀ tó yẹ kó wà lábẹ́ aṣọ tó máa ṣí síta, kí lẹ fẹ́ sọ fúrú àwọn yẹn? Irú àwọn yẹn ló yẹ kẹ́ kọ́kọ́ padànù, kẹ́ ní kọ́lọ́ kó rọ̀jò àrá lé wọn lórí, kí gbogbo wọn kú dànù, tẹ́ bá kẹ́ tó wá máa fèsì èmi. Torí irú àwọn yẹn, ọkùnrin ò lè rírú àwọn ọmọ yẹn. Àwọn ọmọ science student, àwọn ọmọ experiment, àwọn ọmọ laboratory, ọkùnrin ò ní ríru wọn yẹn kó mójú kúrò wọn. Àwọn ọmọ yẹn ò dẹ̀ kí ń gbéra wọn, ò kí ń lọ sọ́dọ̀ àwọn single men, wọn ń lọ sọ́dọ̀ àwọn alátàràgó. Ọ̀dọ̀ àwọn married men tó lówó lọ́wọ́ náà máa lọ. Wọ́n á ti sí tó máa sí sórí ọyàn. Obìnrin tó dìídì lọ, tó lọ lo ọ̀bẹ, tó lọ ṣèdí, aṣáàrí wọn, wọ́n á ṣèdí tán, ara tí wọn kì í sílẹ̀ tẹ́lẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní sílẹ̀, tó máa lọ ṣèdí ṣọyàn. Kí ló ń wá?
Okó náà ní gbogbo gbọ̀ngbọ̀n dídí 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 gbìngì gbọ̀ngbọ̀ngbọ̀n. Obìnrin wọ kòsté, ó fi ọ̀bẹ gé ìdí gọ́yàn, kò so méjì, okó ló bá dé. Wọn ò dẹ̀ ní dúró lórí okó lónílámbébé, wọn ò ní dúró lórí okó onítàṣẹrẹ. Okó married man tó ti lówó lọ́wọ́, tó lè tó bùkátà wọn gbọ́, wọn ò kọ̀ kí ìgbésí ayé ìyàwó ẹ̀ má bàjẹ́. Àwọn gò lọ́kọ ẹ fẹ́, wọ́n kàn fẹ́ do kan gba tọwọ́ ẹ̀ kan jẹ nínú. Tó bá dé, ó bá dẹ̀ kú lé wọn lọ́wọ́, wọ́n á bá ẹ change will sórí wọn. Wọ́n máa rí i pé owó yẹn pọ̀, wọ́n lè fọmọ kan jù lórí. Àwọn tó yẹ kẹ́ máa ṣépè fún nìyẹn, kò ń ṣèmi tèmi ń kọyàn, because ẹni tó múra bẹ́ẹ̀ yẹn jáde nílé, tó wọ spaghetti top, tí ò wọ bra, tó dẹ̀ wà wí ẹ̀ pé ọyàn òun point nínú ẹ̀, tó lọ tó mú ìdí, tó pọ́n ìdí, tó wá gbé pátá, tó fọ ìdí ẹ̀ sí méjì, tó wá mú ìlẹ̀kẹ̀ tó so mọ́ bèbè, ó yẹ kẹ́ mọ̀ pé ó mọ ohun tó ń wá. Ọkùnrin wọ́n fẹ́ fi wọ́n mọ nǹkan tó fi ń ṣe. Ìyẹn ló sábà, ìyẹn gan yára da lérú ju nǹkan táwa yìí ń sọ. I'm telling you, torí gbogbo ìdí yẹn náà ti máa sín gbẹ́rẹ́ fún pátápátá. Gbogbo abẹ́ ọmú wọn kìkìdá gbẹ́rẹ́ ni. Gbogbo orí ọmú wọn báyìí kìkìdá gbẹ́rẹ́ ni. Àwọn ọmọ àwọn wèrè ọkọ yín náà wọ́n á dẹ̀ gbẹnu sí. Kò sí bọ́n ṣe fẹ́ ṣe, torí bọ́n ṣe máa pọ́n ọyàn yẹn báyìí, wọ́n á ti ìmí àmú aṣọ á fi raise ọyàn ẹ̀ sókè lábẹ́nú báyìí. I'm telling you, bọ́n ṣe máa pọ́n ọyàn yẹn, wọ́n máa pọ́n, bọ́n ṣe máa pọ́n ọyàn yẹn sókè báyìí, ẹ máa rò pé ó dúró ni. So nígbà tẹ́ ẹ fà wọn yẹn lẹ̀, tó wá jẹ́ èmi lẹ máa ní wọ́n ń dalé. Àwọn yẹn gan ló ń dalé yín rú. Àwọn ọmọ science student, àwọn ọmọ experiment. Ẹ̀yin ìyàwó lé, wọn lè fi yín ṣe experiment. Ọyàn ọ̀pọ̀lọpọ̀ míì ó ti dé ibi ìdodo ẹ̀, ìdí ọ̀pọ̀lọpọ̀ míì ti jàn. So àwọn ìdí tí wọ́n ti kó foam sí, àwọn ìdí tó ti kó blomblom sí, àwọn ìdí tó ti fá gbogbo ọ̀rá inú okùn wọn tó ti jẹun mọ́, tó ti wá dúró. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà míì àwọn ọdún yẹn máa padà yọ ni, ó máa padà bàjẹ́ kó tó kú. Wọ́n bá dẹ̀ kú, wọ́n máa ń ọbẹ̀ náà ti máa kọ́kọ́ jẹrà, torí kì í ṣe iṣẹ́ Ọlọ́run. Àtọwọ́dá ìdí ni, àtọwọ́dá ìdí, àtọwọ́dá ọmú ni. Ibẹ̀ ló máa ti kọ́kọ́ jẹrà bọ́n bá kú, but wọ́n sì máa fi balẹ̀ ayé yín jẹ́ ná, wọ́n á fi balẹ̀ ayé ọkọ yín jẹ́ ná. Àwọn yẹn ló yẹ kẹ́ máa fèpè ránṣẹ́ sí. Irú èmi ń sìn, mi ì lè jáde nílé ẹ tó tí n bá bọ́ra mi sílẹ̀, wọn àdàbí pé kó máa fi ẹ̀kọ́ jẹ ara mi ni pẹ̀lú skin mi, but mi ò ní jáde nílé kí n wá wọ spaghetti, kí n má wọ bra, àbí kí n wá pọ́n fùrọ̀ síta. Ọmọ mi gan ò ní jáde nílé bẹ́ẹ̀. Ọmọ mi obìnrin kò ní jáde nílé bẹ́ẹ̀. Ọmọ mi obìnrin ò ní jáde nílé bẹ́ẹ̀. But àwọn tó ń jáde bẹ́ẹ̀ yẹn, wọ́n mọ nǹkan tí wọ́n ń wá. Irú wọn àwọn kan yín, irú àwọn yẹn lẹ máa sọ pé wọ́n dá lérú. Kò ń ṣerú àwa, kò ń ṣerú àwa, torí kò sóbìnrin tó múra tí ò decent tó máa sọ fún mi wípé òun ò mọ, òun ò ní mission. Wọ́n ní mission, àmọ́ mission wọn dẹ̀kẹ̀rẹ̀ ní tó ọ̀pọ̀lọpọ̀ ilé yín ṣe ń dàrú ni pé wọn kì í gbé ọjà wọn lọ sọ́dọ̀ single man 30 days make a pay. Ọ̀dọ̀ ẹni tó ti make ẹ̀, tó ti lówó, bóyá tó ti níyàwó, tó ti lọ́mọ, tó ti wá make ẹ̀, ọ̀dọ̀ ẹ̀ náà máa lọ. So èmi kọ́ ni mo kò ń ṣe lecture táwa ń give bíbá ẹ̀ lónìí kí àwọn tó yẹ kẹ́ máa gbé ṣépè làwọn tó fi ìdí fọyàn gbọ́, tó ń pọ́n láńbébé ìdí, tí wọ́n tó ń mú ọyàn, tí wọ́n máa wọ spaghetti, tí wọ́n ò ní wọ bra, tó máa gbé jacket lórí ọmú, tó dẹ̀ mọ̀ pé kò sí bọ́kùnrin ṣe máa rí kókó wọn má le. Mission wọn nìyẹn. Ó bá ti lé báyìí, ó wọkú dẹ nìyẹn, tàkúté mu nìyẹn, tàkúté olóde ti mu nìyẹn. Àwádìí pé wọn ò ní wọlé mọ́. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, orí tiẹ̀ tó jẹ́yàwó lé, ẹlẹ́dàá ẹ̀ ti ba tiẹ̀ jẹ́. Gbogbo ojúmọ́ ojúmọ́ ló ń kọ oorun fọ́kọ. Àwọn eléyìí, wọ́n á dó ọkọ ẹ̀, wọ́n á do bí ẹni ń dá dó ni, wọ́n á do bí ẹni ń dá dó. Gbogbo ara ẹ̀ báyìí náà máa gbọ́mú sí. Ọmú tiẹ̀ dẹ̀kẹ̀rẹ́, ó ti dàálẹ̀, ó ti débi ẹ̀, ó ti dé ìdodo ẹ̀. Ọmú tí wọ́n sì dúró síbi chest. So àwọn yẹn ni, àwọn yẹn lè máa sọ̀rọ̀ sí, kì í ṣe mi. Ó dẹ̀ yẹ kẹ́ ti give up. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ká ní kò ṣe ara mi tí ò yá lẹ́nu ọjọ́ 3 yìí ni màá ti bọ́ta. Mo ní a lot of shows, voice notes tí mo fẹ́ play, but ọ̀rọ̀ yín ò ṣe nǹkan kan fún mi. Ẹ̀yin ọkùnrin, àwọn ọmọ onílámbébé yẹn, Ẹ nídìí wọn láti recharge oko yín. Àwọn ọmọ onílámbébé, wọn ò ṣe é fẹ́ o. Àwọn ọmọ onílámbébé yẹn ò ṣe é fẹ́ o. Àwọn ọmọ tó bá ti ń wọ spaghetti tí ò wọ bra lọ́sàn gangan, tó ti ń fi ọyàn attract ará àdúgbò, tó ti ń wọ pátá tó ń rí pátẹ̀ see-through nínú skirt, wọn ò ṣe é fẹ́ o. Bọ́n ṣe dóyin, wọn á dẹ́ lòmí o. Ire o.